Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́, ẹ ti ń wo Koiki Media ní dédé àkókò yìí. A ní message gẹ́gẹ́ bí a ti máa ń pàṣẹ, gẹ́gẹ́ bí a ti ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ẹ máa rí wa wò nígbàkúgbà. Last man standing la wa, òmìnira làwa gbé dání, àwa dẹ̀ ní no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, dígbàkigbà, lákòókò lákòókò tí wọ́n bá pè wá pé ká wá jẹ́ iṣẹ́ Yorùbá, a ṣetán láti jẹ, a dẹ̀ ṣetán láti máa fún yín ní gbogbo information tí ẹ bá nílò ní ìgbà tó yẹ, ìgbà tí ẹ bá nílò ẹ̀. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media pé ẹ káàbọ̀ sí orí ètò ti ọ̀sán yìí. Ẹ káàbọ̀, ẹ̀yin tí ẹ wà lẹ́nu iṣẹ́, a kí yín pé ẹ kú iṣẹ́, ẹ kú kó lè dá, ẹ kú ìfọmọnìyàn ṣe o, ẹ ní ṣiṣẹ́ ṣe o, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Ká tó wọnú agbami ètò, bí a ti máa ń ṣe, ẹ já ṣe bí a ti máa ń ṣe gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ tẹ́tí mọ bí a ti máa ń ṣe. Tó a gbọ́dọ̀ kọ national anthem, orin orílẹ̀-èdè tiwa. Ẹ má bínú.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára.
Ọmọ Oòduà dìde,
bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa, kókó lè dá o, ẹ ṣé o, ẹ bá wa share ètò yìí kó lè kan gbogbo ibi tó bá yẹ kó kàn, kó lè dé gbogbo ibi tó bá yẹ kó dé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share. Ìrànlọ́wọ́ kan tí ẹ lè máa ṣe fún wa ni pé kẹ́ darapọ̀ mọ́ ètò wa, kẹ́ bá wa wò, kẹ́ bá wa gbọ́ ohun tí a fẹ́ sọ, kẹ́ dẹ̀ bá wa share, kẹ́ bá wa like. Ìrànlọ́wọ́ tí ẹ lè máa ṣe fún wa nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ bá wa share. A ní information tí a tó fẹ́ fún àwọn ọba wa àti àwọn olóṣèlú tó ń jẹ́ ọmọ Yorùbá, nítorí pé à ń ké pè wọ́n sìn, à ń ké pè wọ́n, à ń ké pè wọ́n, wọn ò tí ì fẹ́ gbọ́. Ohun tí wọn ò dẹ̀ fẹ́ gbọ́ yìí á wá jẹ́ ìyàlẹ́nu fún wọn wípé kán má jẹ́ kó pẹ́ jù, tó pé tó bá lọ pẹ́ fún wa, tó bá lọ pẹ́ fún Yorùbá, ogun ti dé o, ogun ti dé, ogun ti yí wa kiri ń sìn, ogun yẹn ń sìn, a dẹ̀ ti rí àrídájú wípé ó ti bẹ̀rẹ̀. Ẹ ṣé gan ni sà, àwọn ojúlówó ọmọ Odùduwà nìyẹn.
Ẹ ṣé gan ni. A ní information lọ́sàn-án tí a fẹ́ pass across. Kẹ́ bá wa pín kó bá wa dé ọ̀dọ̀ àwọn ọba wa. Nítorí pé à ń ké pè wọ́n. Ìwọ ọba tí o bá mọ̀ pé ojúlówó ni ẹ́ ń sìn, pé olóṣèlú tó bá wà ní àdúgbò ẹ, ẹ pé àwọn ọ̀dọ́ tó bá wà ní àdúgbò yín, ẹ fún wọn ní training. Ọmọ Haúsá Fúlàní wọ́n ti train àwọn ọmọ tí wọ́n sìn o. Wọ́n ti train, they are well trained. Tẹ́ bá rántí ohun tí a ṣàlàyé fún yín lánàá, àwọn evidence tí a proof fún yín lánàá, tí mo ní Hausa yẹn fún mi ní information yẹn, tó dẹ̀ jẹ́ information tó genuine, tó genuine. Ó ní kan tó padà tó share tó send sí mi, ṣùgbọ́n kò tí ì translate ẹ̀ fún mi ní English. Kò tí ì tó bá ti sọ fún mi nǹkan tí yẹn mean, because Hausa ni wọ́n ń sọ ńbẹ̀. So èmi ò dẹ̀ gbọ́ Hausa, èmi ò mọ nǹkan tí wọ́n ń sọ ńbẹ̀. Mo ṣáà ń pé information kan lára àwọn information àwọn ará ibí báyìí náà ni. Ibi tá à ń lọ, à ń bọ̀ wá láti pé ká play ẹ̀ fún yín, ohun tí wọ́n ní wọ́n rí. Ẹ má bínú, à ń wá information yẹn ni o. Kìdẹ̀ tí wọ́n á ń ṣe information náà nítorí pé nǹkan tí gbogbo wa ti mọ̀ ni pé ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n nítorí pé wọ́n ní kí torí kí kinní kan lè gbọ́ kinní kan, mo ò mọ̀wé pa. Ń bọ̀ wá, mo ti rí nǹkan tí a fẹ́ play. So that àkókò yìí a ti nílò láti lọ fún training ọ̀pàpàǹdodo. Lóòótọ́ ó tiẹ̀ ti pẹ́, by this time ó ti pẹ́, ṣùgbọ́n kò dẹ̀ tí wàá pẹ́ jù nítorí pé ogun ìta gẹ́gẹ́ bí a ti ń sọ kò ń ṣe ìṣòro wa, bí ó ṣe jẹ́ pé ogun tó wà nínú ilé wa ní ìṣòro. Ẹ jẹ́ ká gbọ́ information.
Níwájú ọba tá a gbọ́dọ̀ pè jẹ́ ẹ̀rọ tẹ́ pé má pè jẹ́ ẹ̀rọ kì yóò délẹ̀ lérí. Ẹ jọ̀ọ́, a nílò láti gbàdúrà fún Nàìjíríà gidi gan. Ìta mú mi rí ò dáa o, ẹ̀rù bà mí.
Ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ ní lórí ibi tí prophet yìí tó ti sọ̀rọ̀ yìí, nǹkan tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ ńbẹ̀. Nígbà tí ó máa sọ, ó ní òun ríran, ó ní ẹ jẹ́ ká gbàdúrà fún prophet. Message mi yìí, mo wá kọ́ pàṣẹ lọ dé ọ̀dọ̀ wọn pásítọ̀, ọ̀dọ̀ wọn pastors, ẹ pàṣẹ lọ bá wọn. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹ máa ń fi pamọ́ sábẹ́ aṣọ, tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀, tẹ́ ẹ sọ pé ẹ gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀, nísìnyí kò sí pé ẹ jẹ́ ká fọ̀rọ̀ sábẹ́ àwọn sọmọ́ o. Iná ó ti jó dórí kókó ǹsìn. Ẹ sọ, ẹ lọ ràbọn fún àwọn ọmọ ìjọ yín, ẹ train wọn because ogun ti dé ǹsìn. Ẹ lọ ra ìbọn fún àwọn ọmọ ìjọ yín, ẹ sọ fún ẹ yé máa confuse ọmọ ìjọ, àwọn ọmọ ìjọ yín wípé ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà. Ẹ̀yin ọmọ ìjọ náà tẹ́ bá ṣe ń lísìsì, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà. Bóyá báíbù á gbà ẹ́ nígbà tán bá dé, bóyá kúránì lá gbà ẹ́ nígbà tán bá dé, á jọ ṣojú gbogbo wa. Ṣe rí ní àkókò yìí, ìlú sí ìlú, àdúgbò sádùúgbò, state sí state, ẹja bẹ̀rẹ̀ training this time around. Ogun eléyìí tó ń bọ̀ yìí, Bible ò lè gbà ẹ́ o, Bible ò lè gbà ẹ́ o. Israel tí gbogbo yín ń sá lọ, Israel gangan tí a ti bí Jésù, tí ẹ sọ pé wọ́n bí Jésù sí, Israel ńgbà tí wọ́n gbọ́ pé ogun ń bọ̀, wọ́n ra nǹkan ogun ni, wọ́n ra nǹkan ìjà, wọ́n ra ọkọ̀, wọ́n ra àdá, wọ́n ra bọ́ǹbù, wọ́n ra gbogbo ẹ̀. Kí ló wá ṣe àwa tá a yan amukun mẹ́kọ̀ọ́ tá a máa sọ pé ẹjá gbàdúrà, ẹjá gbàdúrà? Bàbá Adébóyè, bàbá Ikúmúyì, Oyèdépò and so on and so forth, gbogbo yín ẹ yé gbé ọmọ Yorùbá ládìkàp. Ẹ sọ fún àwọn ọmọ ìjọ yín, ẹ sọ fún wọn nǹkan tó bá lè fi defend ara ẹ lọ rà á. Ìwọ tó bá náwó ẹ lọ rà á. Ẹ̀yin ọba, ẹ pè àwọn ọmọ ìlú yín, ẹ pè olóṣèlú ìlú yín, ẹ lọ ra nǹkan tí a máa fi jà, ogun ti dé. Ẹ já tẹ̀síwájú.
Ẹ̀ẹ̀mejì ni mo rí kílẹ̀ tó mọ̀ o.
Báwa náà ṣe ń rí náà nìyẹn o, because ìránṣẹ́ Ọlọ́run náà ni gbogbo wa.
Èyí tí mo rí ni wípé kété tá a fi hàn mí, mo rí pé àwọn
Nǹkan ẹyọ̀kan tó kàn fi yàtọ̀ ni pé àwọn ilé wọn ń dá ìjọ kalẹ̀, wọ́n ń dá ìjọ kalẹ̀. Gbogbo ẹnu ni mo fi lè sọ, ìránṣẹ́ Ọlọ́run lè mí. Bí Ọlọ́run ṣe rán Jésù wá, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe rán mi. So kẹ́ wá máa sọ pé ká lọ máa gbàdúrà, ká lọ máa gbàdúrà, ká lọ máa gbàdúrà. Work and pray ni o. Ẹ má sọ fún wa mọ́ pé ká lọ máa gbàdúrà. Ẹ jẹ́ ká lọ ra nǹkan tá a máa fi jà ni. Ẹ jẹ́ ká sá lọ bá àwọn ọba wa, ogun ti dé.
Wọ́n dẹ̀ kó ogun àtẹ̀yìnjà wá. Wọ́n kàn yọ lójijì. Ló bá di wípé ọlọ́mọ ò mọ́mọ́mọ́ o. Wọ́n kàn yọ lójijì. Ǹjẹ́ ẹ mọ̀ tó wá burú jù? Àwọn sọ́jà tí wọ́n kó síta wípé kí wọ́n máa gáìdì àwọn ènìyàn, tó bá di kọ̀rọ̀, sójà ló tún sọ
Wa nẹ́tíwọ̀kì yẹn ni.
pé mo ti sọ ní sometimes ago táyéráyé fi hàn mí tí ò tí ì pẹ́ rárá rárá ní late last month. Aha, mo rí ilé ní then tí mo ṣe gbàdúrà lórí ẹ̀ tán, mo tún padà rí again. Ẹ̀ẹ̀mejì ni mo rí lé ní o, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. The same thing, the same thing ní the same spot again. Wọ́n continue ẹ̀. Àyà mi jẹ́, ẹ̀rù bà mí. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàdúrà fún Nàìjíríà. Wọ́n ti àríǹjẹ, ó ti dé tẹ́ ẹ wò ó.
Ṣẹ̀gbọ́n ibi táwọn pásọ̀ wa ti ń ṣe mistake nìyẹn.
Wọ́n máa lé Yorùbá kúrò nílẹ̀ Yorùbá níwájú Ọlọ́run àti èèyàn. Ìgbénifẹ́ni tó ń sọ nígbà táwọn fi hàn tí mo rí ni mò ń sọ, ṣùgbọ́n ayérayé ò ní jó rí bẹ́ẹ̀.
Ṣẹ̀gbọ́n bẹ́ẹ̀, wọ́n ní wọ́n á lé ọmọ Yorùbá kúrò nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba, wọ́n ní ẹ máa sáré kàbàkàbàkàbà, wọ́n ní ẹsẹ̀ yín ò ní tólẹ̀, wọ́n ní ẹ̀ ní lè wọ́n ti dúró gbé adé. Ẹ máa gbọ́ lọ.
Ó burú gan. Wọ́n ṣe tán, wọ́n fẹ́ kógun yẹn jẹ náà Yorùbá. Wọ́n dìde, wọ́n wá togun-togun láìrò tẹ́lẹ̀.
Bàbá yẹn ṣe sọ̀rọ̀ lẹ́yìn ni.
Wọ́n wà ń pààyàn nípakúpa, pààyàn mọ́lé tí wọ́n ṣe tán tó jẹ́ pé ń bá háìdì sórí sílì, wọ́n á dáná sun tilétilé ni.
Ṣé ń gbọ́?
Mo wá gbọ́ igbe tó ní agbára táwọn èèyàn ń ké tí wọ́n ń sá lọ ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn. Then àwọn kan tún wá ń tún àwọn ènìyàn ìpè máa sábọ̀ sí bí mo ráwọn Haúsá kan tó ń lọ múra bí Yorùbá, ìpè ibi báyìí ni, ibi báyìí ni, ibi báyìí ni àwọn Haúsá ti dúró sí.
Ṣẹ̀dẹ̀ rí, ẹ má bínú pé mo pọ̀ sẹ́rìn yẹn. Ṣe rí ibi tí màá ti sọ̀rọ̀ yìí, òótọ́ wà ń bẹ̀ o. Kí n tó lè wá máa play video, èmi ì dédé play video ẹ̀ ní ọ̀, but ṣe mọ nǹkan tí màá yẹn sọ? Ó ní òun rí àwọn Haúsá kan lójú ìran yẹn, lójú àlá yẹn, wípé wọ́n lọ dírẹ́sì bíi Yorùbá. Mo wá fẹ́ mú pọ́ǹtì yẹn síta, kò sí rọ́ńbẹ́ o. Àwọn Haúsá Fúlàní ń sìn, àwọn kan ti múra bíi Yorùbá lára wọn. Mo tiẹ̀ mọ àwọn kan lára wọn tó yí pé tẹ bá rí wọn, wọn young girls, tẹ bá rí wọ́n máa dress, ẹ máa fi pé student ni wọ́n. Wọ́n á wọ trouser, tẹ máa wo iPhone 15, iPhone 14 lẹ máa wò lọ́wọ́ gbogbo wọn. Tí eléyìí kì í ṣe pé wọ́n sọ fún mi, ládùúgbò mi ni. Tẹ máa wò wọ́n, tẹ bá mọ ẹ, even àwọn boys kan ń gbé wọn lọlé as bí ẹ jẹ́ ń gbé ẹ̀sùn mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí orí ètò làwà.
Ètò yóò ṣe ètò tá a ti ń ṣe ètò rádaràda tí wọ́n á máa sọ, tí wọ́n á gbé wọn lọlé, tó pé wọ́n á lọ gbé wọn sùn mọ́jú. Ṣe pé ara ìkànnì yẹn, àwọn kan dẹ̀ tí wá wà. Mo pàdé àwọn Haúsá Fúlàní, mo pàdé àwọn kan ní láti bí last year ni mo ti ń pàdé wọn ní sport yẹn. Àní wọ́n ń sọ èdè inú ìlú yìí, kí tí wọ́n á ṣe Yorùbá nìkan ló ń sọ. Wọ́n ti gbọ́ èdè, wọ́n ń sọ èdè lẹ́nu, wọ́n ń jẹ èdè yẹn lẹ́nu bíi nǹkan míì ni. Ṣẹlẹ̀ wá rí pé ó jọ mọ́ nǹkan tí màá sọ. Ó lóun rí àwọn Haúsá tí wọ́n lọ múra bí Yorùbá, wọ́n wá ń tàn àwọn Yorùbá pé wọ́n wá ń tàn àwọn Yorùbá pé kán máa bọ̀, kán máa sábọ̀n bí, kán máa sábọ̀n bí. Ẹ̀já máa gbọ́ lọ.
Bẹ́ẹ̀ tó ń dú àwọn Yorùbá ṣeréṣeré.
Ṣẹ gbọ́, wọ́n ti wá bẹ̀rẹ̀ sí àwọn tó dírẹ̀sì bí Yorùbá yẹn nìyẹn.
Mi ì sọ tí ń bá rí o. Gbàdúrà kó má dé o. Wọ́n tún fi hàn mí ẹlẹ́ẹ̀kejì again nígbà tó di tó fọ́, àyà mi já tó fọ́ àbí ẹ̀rá ń fọ́.
Ta nìyẹn? Hello? Ẹ jọ̀ọ́, a máa sọ̀rọ̀ létà, máa pè é padà, ẹ jọ̀ọ́, mo busy.
Ẹ̀yin pastors ńláńlá, wòlíì ńláńlá, ẹjọ́ kí là ń dúró ṣe? Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ńláńlá, ẹjọ́ kí là ń dúró ṣe? Nàìjíríà má tòrò la máa ń rí yàn gbàdúrà ìbùkún fún. Tí kọlùkọgbà bá dé, kò máa sáàyè fún àdúrà ìbùkún. Ẹjọ́ ẹjẹ́ asọ́tòbí wa, ẹjẹ́ abẹ̀rẹ̀ àwọn ìsọjí ká máa sọ fún àwọn ènìyàn pé ká gbàdúrà fún Nàìjíríà.
Ìsọjí wo?
Wàhálà yìí ò ní da. Mo fi títóbi Kristi mo fi ṣẹlẹ́rìí.
Ká lọ gbáradì ni, kò sí ìsọjí kankan tá a fẹ́ ṣe.
Tó bá lọ wáyé, bàbá àtọmọ ò lè ríra wọn mọ́, kì í ṣèpè. Mi ì rí iná bàìbàì ń tábà fi hàn mí máa ń sọ o. Mi ì sọ pé kí n lè bá fi pọ́pùlà o. Tó bá ní káyé mọ̀ ẹ́, táyéráyé ò bá mọ̀ ẹ́, o ti fẹ́ẹ̀lì ní ayé, o tó fẹ́ẹ̀lì ní ayérayé. Mi ì sọ táyé o láyé Jésù mi ò ní jẹ́. Mo fi sọ pé ìgbénifẹ́ni tó ń sọ nígbà tó Ọlọ́run fi hàn án. Ẹ wo, Ọlọ́run fẹ́ ká ṣiṣẹ́ sílẹ̀ lórí ni o. Ó ti dé tán, ó dé tán, ó dé tán. Ogun àtẹ̀yìnjà. Ẹ wo, Haúsá máa ní upper hand burúkú burúkú tá a bá gbàdúrà lè kíní lórí. Mi èé rí bàìbàì àfihàn mi ní ẹ̀ẹ̀mejì láfihàn mi lẹ́ni, ó wá jẹ́ ẹ̀mẹ́ta báyìí tí mo ti rí lọ́dún yìí nínú láàrin oṣù kan.
Kì í ṣe àdúrà, ká lọ múra ogun, kì í ṣe àdúrà bọ̀dá.
Ẹ̀nà ti fi hàn mí rí tẹ́lẹ̀ náà o, tí mo tún ti sọ rí o. Ogun ń bọ̀, ogun ń bọ̀, ẹ jẹ́ á gbàdúrà kó má dé. Mo gba aládùúrà ní orúkọ Jésù, ogun àtẹ̀yìnjà ò ní jà wá o. Ẹ wo, Haúsá ti múra sílẹ̀, Ọlọ́run bá ń gbọ́.
Kó má dé níbo?
Haúsá ló ní sójà, mo ráwọn sójà wọn gba ti Haúsá, mo ráwọn èèyàn. Ẹkún òun ìpayín kékeré, àwọn èèyàn wá ń dàgọ̀rọ̀ lọ ibi tí wọ́n ń gbà lọ. Ibẹ̀ yẹn Haúsá ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti mọ̀nà tẹ́ gbé gbàdúrà nìkan ló lè ṣe o.
Àdúrà ò lè ṣe é.
Gbàládùra, ogun àtẹ̀yìnjà ò ní jà wá o.
Oh.
Tẹ́ ẹ bá rí èèyàn tẹ́ lè ṣí ẹ̀ fún, ẹ ṣí ẹ̀ fún yàn. Èmi yẹn sọ ṣíà ṣíà o, ṣùgbọ́n eléyìí ó dójú ẹ o níwájú adẹ́dá àti àṣẹ̀dá. Tó bá jẹ́ kí òun fẹ́ kún ṣí ẹ̀ kí n fi pọ́pùlà ni, kọlọ́run dá mi lẹ́bi ẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ kí òun fẹ́ kún ṣí ẹ̀ káyé lè bá a gbọ́, ká lè bá a gbárùkù tí kìíní kó má bàa ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ayérayé á dá mi láre. Gbàládùra ojúmọ́ tó mọ ẹ lé ní kójoojúmọ́ rí. Ìjáde àti wọlé.
So kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé àtútù gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ẹja lọ múra ogun kalẹ̀. Àsìkò yìí kì í ṣe àsìkò tí à ń ṣe ayẹyẹ, kì í ṣe àsìkò tí à ń ṣe patí, kì í ṣe àsìkò tí à ń ṣe afẹ́fẹ́ yẹyẹ, kò ń ṣe àsìkò tí à ń ṣe patí. Koiki Media máa ń ké nsìn, Ìgbòho ṣá máa ń ké. Professor Banji Akíntóyè òun wí títẹ o, ó ń wí títẹ o. Ẹ̀yin ọba, ẹ pé àwa ọ̀dọ́. Ogun ìta nǹkan kékeré ni tí ẹ bá cooperate pẹ̀lú wa. A nílò nǹkan ìjà, kì í ṣe àdúrà la nílò. Tẹ́ bá ti fún wa ní nǹkan ìjà, àwa pe Ọlọ́run síwájú wa.
Because work and pray ní Bíbélì tí gbogbo yín ń kà ni ó sọ fún yín. Èmi ò tí ì rí ibi tí Bíbélì ti sọ wípé àdúrà ni kó máa gbà, má wá ṣẹ́ṣe, mi ò tí ì rí rí. Ẹ já pèsè nǹkan tí a máa fi jà. Àwọn ará ibí báyìí wọ́n ti ní nǹkan tí wọ́n á fi jà. Gbogbo ẹ̀yà tí ń bẹ nínú orílẹ̀-èdè Nàìjíríà, Yorùbá nìkan ló kù. Kí ni ìṣòro wa? Yorùbá nìkan ló kù tá àti ní nǹkan tá a máa fi defend ara wa. Tó bá dẹ̀ jẹ́ pé lórí ilẹ̀ wa, lórí tó bá jẹ́ pé lórí òótọ́ làdólé lórí, àwa ò ní dákẹ́. Ohun tí ẹ bá fẹ́ fi wá ṣe, wá fi wá ṣe, àwa ò ní dákẹ́. A ní dákẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ ra nǹkan ìjà fún wa. Nǹkan ìjà tí ẹ fẹ́ rà fún mi, mi ní pé mo fẹ́ fi jalè. Bẹ́ẹ̀ ni, mi ní mo fẹ́ fi jíyàn gbé. Ẹ ra nǹkan ìjà fún wa, ẹ̀yin ọba, ẹ̀yin olóṣèlú wa. Àsìkò ti tó, àsìkò ti tó báyìí, àsìkò ti tó tó pé iná ti jó dórí kókó Yorùbá. Yíbò múra kalẹ̀, ìjọ ti múra kalẹ̀. Ìbẹ́ ṣáà rí bí kí lórúkọ ẹ̀, bọ̀bọ̀ River Bayelsa yìí, Àsàrí Dòkúbọ̀. Ìbẹ́ ẹ̀rí bóyá máa ń gbé kọ́ra kiri tóun àtọ̀wọn ọmọ ẹ̀, òun àtọ̀wọn bọ́ìsì ẹ̀. Tí Yorùbá bá dẹ̀ ṣerú ẹ̀, ẹ̀ ní kí DSS lọ ráǹdì ilé ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin fúnra yín, ẹ tẹ̀ wá bá wa kó síta ń sìn. Àwa fúnra wa kọ́ la máa kó síta, ẹ bá wa kó síta, ẹ pè wá, ẹ fún wa ní training tá need. Kẹ́ wá wò bóyá àní jẹ yín, bóyá àdẹ̀ ní ṣiṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe rán wa. Òkè kí n sọ́bi lè bóyá àní jẹ́ṣẹ́ wa bó ṣe yẹ ká jẹ, torí iṣẹ́ gbogbo wa ni. Ilẹ̀ yìí, ọmọ àtọ̀húnrìn wa ò mà gbọ́dọ̀ gba ilẹ̀ yìí. Ọmọ àtọ̀húnrìn wa ò gbọ́dọ̀ gba ilẹ̀ yìí o. Ẹ̀yin tẹ́ ń sọ wípé lẹ́tà tí ṣífù lọ drop ní United Nations, sorry, United Kingdom, wípé kò sí nǹkan kan tó dà, ó da mẹ́wàá. Ṣèbí ebi ẹ ti rí àwọn àbókí yẹn báyìí tí gbogbo wọn ti ń pariwo kiri. Why no arrest Sunday Igboho? Why no arrest Sunday Igboho? Ṣe bẹ́ẹ̀ ṣáà ti wo fídíò yẹn? Mi nǹkan tiẹ̀ ní fídíò yẹn dání ni mo kàn bá pàdé online ni. Ẹ ti rí bí gbogbo ẹ̀rù ti ń bà wọ́n. Òun lẹ ṣe rí wọn. Wọ́n ṣe tún lọ gbé tẹ́rọ́rìsì kan wá sí, wọ́n fi tún lọ pè wọ́n wá láti inú igbó tán ni wọ́n tún jẹ́ Lákúráwá. Eléyìí tí a sọ lánàá, tá a sọ̀rọ̀ ń pa ìlànà. Wàhálà ti wọlé dé. Self defence ló kù. Self defence ni ohun tí ó kù ń sìn. Ẹ pè wá, ẹ pè wá, a nílò ohun tí a máa fi jà. A fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọmọ́ǹsìn tẹ́lẹ̀ la lè sọ fún yín direct. A ti nílò ohun tí a máa fi jà ń sìn, nítorí pé èmi ò ní lajú mi ńlẹ̀ kí ọmọ àtọ̀húnrìn wá wá gba ilẹ̀ bàbá tèmi. Ó ṣèwọ̀, ó ṣèwọ̀, mi ò ní jẹ́ ṣerú ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀yin tẹ́ jẹ́ olóṣèlú nínú Nàìjíríà, ẹ̀yin tẹ́ jẹ́ kí lorúkọ ẹ̀, ẹ̀yin tẹ́ jẹ́ ọba, tẹ́ ti bìlí pé ẹ náwó, tẹ́ ti bìlí pé ẹ máa sá lọ, ẹ lè sá lọ anywhere. Àwọn ilé wọ́n ready tiyín, wọ́n ready tiyín, nítorí pé gbogbo ohun tí ẹ bìlí pé ẹ máa fi sá lọ yẹn, network yín ni wọ́n á kọ́kọ́ já balẹ̀. Wọ́n bá ti wá já tán, màá wá wo bí flight yẹn á ṣe fò. Ṣèbí àrídájú kan ti fara wọn lé Lọ́kọ́jà, ṣèbí ẹ̀rí bọ́n bọ́ǹbù max yẹn dànù, àdẹ̀ tí ì rí kankan.
Àti rí nǹkan kan. Ogun ti dé already, ogun ti dé, kì í ṣe pé ogun ń bọ̀, ogun ti dé. Ẹ̀yin olóṣèlú, ẹ ra nǹkan tí a nílò fún wa, ẹ ra nǹkan ìjà fún wa. Àfi àsọpamọ́mọ́ sí, ẹ ra nǹkan ìjà fún wa. Bẹ́ẹ̀ ni gbogbo weapon sójà kan ti kó lọ Kaduna yẹn, ẹ dá padà wá sílẹ̀ Yorùbá, ẹ dá padà wá. A nílò ẹ̀ this time around. Ohun tí a máa fi jà, a ti nílò ẹ̀. Ẹ kó nǹkan ìjà fún wa. Ẹ̀yin ọba, ẹ pè àwọn olóṣèlú tó wà ládùúgbò yín. Òye tí wọ́n bá, òye tó léwu kan ti kán ní dání, kán da, kán lọ máa fi rà á wọlé. Ẹ lọ máa rà á wọlé this time around o, nítorí pé á yà yín lẹ́nu táwọn ilé bá máa bẹ̀rẹ̀ ọ̀sán kan òru kan, àwọn ilé á bẹ̀rẹ̀ operation wọn. Ẹ̀rù á bà everybody, ẹ̀rù á bà everybody. Ẹ sáré kàbàkàbà. Ẹ má bínú sá, ọ̀gá mi tẹ ní kò sí ọ́díò lẹ́ẹ̀kan yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo ṣe rí mẹ́sẹ̀gì yín ni pé ẹ̀gbọ́n kan tí mò ń sọ. Fóònù ni mo fi ń play ńgbà yẹn. So ara ìṣòro location 419 tá à ń sọ náà nìyẹn. Ara Bluetooth tó tún sìn àríná ṣàjẹ́. Ẹ̀ àárọ̀ àná ní information ṣe dé ọ̀dọ̀ mi pé àwọn olè wọ́n ti lọ jí nǹkan yọ lọ́nù transformer. Tí a dẹ̀ tí mọ ìgbà tá tó máa ní nọ́ọ̀sì. Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Location 419 kò wọ́ọ̀kì mọ́, ìlú yóò wọ́ọ̀kì. Ẹja sọ kalẹ̀, ẹja fọ́ gbogbo ẹ̀. Ẹ wo ibi tó ti dé nsìn, a lè gbà lọ́fẹ̀ẹ́ mọ́. Ìgbà tí a lè rí gbà lọ́fẹ̀ẹ́ ti lọ. Gbogbo ẹnu mo fi ń sọ, a máa jà. Bẹ́ẹ̀ ni a máa jà. Ìwọ tó fẹ́ kú yẹn, má wọ́rì, ikú tó fẹ́ pa ẹ́, ó ń bọ̀, ó ń wọlé bọ̀ wá bá ẹ. Tó bá dẹ̀ dojú ọ̀nà ìgbà tó ń travel náà ni, ó ń wọlé bọ̀ wá bá ẹ. Kò dìgbà tó bá tó sọ gan, ó yẹ kí ìwọ gan ti mọ̀ pé ohun tó ń bọ̀. Èmi tí mò ń sọ pé mi ìfẹ́ kú yìí, mi ìfẹ́ kú, mi ìfẹ́ kú. Àwọn tó wá fẹ́ fi by fire by force wá fi kú yẹn lọ yẹn kọ́. Can you imagine? Kí terrorist máa gbé fọ́ọ̀mù síta pé wọ́n fẹ́ máa san 1 million. Ah, wàhálà ti wà. Mo ní information ẹ̀ léṣẹ̀ tí ọmọ Haúsá ilé fún mi sẹ́, ó jẹ́ ní òní mo rí lórí platform.